A kí dédé àwọn ènìyàn wa nílé lóko lẹ́yìn odi fi a mọ̀ kú àsìkò yìí o. A kúbọ̀ sórí ètò Sọ̀mọ̀rí Ìlú láti iléeṣẹ́ Ayọ̀jẹ́ Television. Orúkọ tèmi ọmọ wọn ṣe Olúwaṣe Èlíjà Lady Queen. A kúbọ̀ sí orí ètò ní tòní. Ó túmọ̀ Sọ̀mọ̀rí Ìlú, òun ni ó ṣe àwọn ènìyàn pàtàkì dáa tún ṣe gbajúmọ̀ náwùjọ, àwọn olùmọ̀ọ́ká, òun ni ẹ jẹ́ Sọ̀mọ̀rí Ìlú. A kúbọ̀ sórí ètò Sọ̀mọ̀rí Ìlú. Kẹfẹ́ gbéyẹ̀wò lórí ètò Sọ̀mọ̀rí Ìlú ní ti òní, wọn fẹ́ gbéyẹ̀wò ní ó ṣe òṣè yìí ẹ ṣe jẹ oyè nálẹ̀ Oǹdó. Ọ̀nẹ́ ìyó ṣe àlejò wa lórí ètò lónìí. Àwọn òun ni ó ṣe báyìí báyìí bá mi dákọ̀ ẹ àwọn àgbàlagbà ẹ àti ẹ̀hún lùkà ẹ̀ tí gbọ́kùn ọ̀hún báyìí bá mi dákọ̀ ẹ̀ ní dédé wọn olùfẹ́ wa.
Mo ṣé o, mo kí dédé àwọn ènìyàn wa pátápátá. Orúkọ tèmi ó ṣe Olóyè Kọ́láwọlé Hamzat Akínbọ̀bíjẹ́, ìyó jẹ́ ó ṣe Líyèmọ̀já of Ondo Kingdom.
Wo ṣe báyìí báyìí ní orí ètò lónìí, wàá bá wa ṣàlàyé òdì yìí ẹ̀ ń joyè nílùú.
Ó ṣe, oyè jíjẹ ó pín sí oríṣìí méjì mẹ́ta. Oyè Ondo ó ti bẹ̀rẹ̀ náà torí o kábíyèsí ikú aláṣẹ gbàgbọ́mọlà. Àwọn ẹ̀yà ẹ̀ mẹ́fà àwọn ní ẹ̀fọ́ yóò ṣe máa wé nǹkan sùn. Nígbà bá di ti kú bẹ̀, a bọ́ sí ìdí àwọn ìkulẹ̀. Ìkulẹ̀ àwọn ó ṣe lóye ìyórí abẹ́ àwọn ẹ̀yà ẹ̀. Bàbá ti kú bẹ̀, a bọ́ sí lẹ́gbẹ́. Lẹ́gbẹ́ òun ṣe lóye lórí àdúgbò. Bàbá ti kú bẹ̀, a bọ́ sórí ìjàmà. Ìjàmà náà lórí àdúgbò náà yìí òǹdàkàfọ̀ orílẹ̀. Lẹ́yìn wá yẹn, a bọ́ sí àwọn òpójì. Òpójì ó ṣe lóye àwọn obìnrin. Lẹ́yìn wá yẹn, a bọ́ sórí àwọn lọ́jà. Lọ́jà ó ṣe lórí ìgbèríko. Lẹ́yìn wá yẹn, a bọ́ sí orí àwọn baálẹ̀. Baálẹ̀ òun ṣe lórí àwọn abúlé kọ̀ọ̀kan. Ó ṣe oyè Ondo tó ṣe pín sí èèyàn.
Wo ṣe báyìí, òun náà ẹ ti gbọ́ nẹ́hùn àlejò wa, ìyẹn Bámilóyè Chief Akínbẹ̀bíjẹ́, Líyèmọ̀já of Ondo Kingdom, ìyẹn Líyèmọ̀já tùlù Ondo. Ẹ báyìí wo ṣe ẹ oyè pé oríṣiríṣi, ṣùgbọ́n káwọn oyè yóò ṣe pàtàkì.
Èsì oyè ìyóra lè ṣàṣe pàtàkì. Ṣé ẹ̀yà adáfọ̀ ṣe pàtàkì? Àbí orílẹ̀ adáfọ̀ ṣe pàtàkì? Àbí lóye àdúgbò? Nítorí ìsọ̀rí ìsọ̀rí èyí, ìsọ̀rí ìsọ̀rí òun oyè èyí, àbí lóye lọ́jà ìyó jẹ́ sí ìgbèríko, àbí lóye baálẹ̀ ìyó jẹ́ sí abúlé kọ̀ọ̀kan. Ìsọ̀rí ìsọ̀rí èyí, nítorí Ọlọ́run yóò dá Ondo, àwọn abáwájọ́ Ọlọ́run sò mú ọgbọ́n kò wọ́n láti fọ̀ fi ní ẹ̀yàn nẹ̀ ọ̀yàn oyè lóṣòmá lóṣòmá lóṣòmá. Ọba aláyélúwà èlè dánùkàn ṣe òlú láìsí ẹ̀yà ẹ̀. Ẹ̀yà ẹ̀ èlè dánùkàn ṣe òlú láìsí àwọn olóyè ó jẹ́ sí abẹ́ wọn. Lórí àdúgbò èlè dánùkàn ṣe òlú láìsí fọ̀fi àwọn olóyè tó jẹ́ sí abẹ́ ẹ̀. Ìfọ̀m ètò wọn bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nínú ìlú bẹ́ẹ̀ ti gbọ́ òun alamtọ́ lóye àdúgbò. Bí àlú bá gbọ́, àmtó lóye àdúgbò, àmtó retí lóye àdúgbò, àmtó lóye ẹ̀ etí lóye ẹ̀ alábá ẹ̀yà ẹ̀, ẹ̀yà ẹ̀ abá òṣèmọ̀wé ọba aláyélúwà àbọ̀ discourse ẹ̀. Ìṣe èsì oyè ṣàìṣe pàtàkì. Ìṣe ẹ̀wọ̀n nẹ̀ ló ṣe so máa, ló ṣe so máa, ló ṣe so máa èèyàn. Dédé oyè ó ṣe pàtàkì.
Mo ṣe báyìí, ìyẹn túmọ̀ sí fi èsì lóyè yìí ṣàṣe pàtàkì tó fi kí ẹ̀ẹ́dá bá ti fi ẹ̀ẹ́dá ti mú ẹ̀rà mẹ́fà. Àwọn yóò tún mú un tó pé fi àárín àwọn ẹbọ kọkàndé ṣojú dáná ká mọ̀ bọ̀ngàn dáná ká fi àwọn wọ̀nyí tó fi ìhà mẹ́fà yìí dé ibo nílùú Ondo, òun ni à lè mọ̀. Ṣùgbọ́n ó ní àwọn olóyè yìí yàn yàndán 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 ṣe aṣojú. Mo ṣe báyìí, ẹ bá ó ti tó bí ọdún mélòó èyí wè ti jẹ oyè ebe ló ti bẹ̀ sí joyè ló ti dà lóyè?
Ó ṣe, mo jẹ oyè, mo kọ́kọ́ jẹ oyè báyìí pé ẹ̀ sí Yemọja quarters.
Lórí mi nígbà ẹ̀, ó ṣe Chief Yemọja Báyọ̀ Akínyẹmí, bí Ọlọ́run Elédùmarè dò mọ́ òun kẹ́hìn.
Àmín.
Mo jẹ́ ní 2013. 2013. Nígbà ó dà 2017, àbáyé òkú aláṣẹ ọgbà gbọmọlà. Nígbà ó wo àwọn ìgbésẹ̀ àti activities àti ṣe mi ṣe ṣe ní ìlú, ìṣe ẹ̀ ṣe yàn committee náà mú mi sí, bí mo lè ṣe dáadáa. Ó tún bọ́ wa mú wa sún oyè mi síwájú kò mí. Ní 2017, òun à mú oyè Líyemọja kò mí. Líyemọja ẹ̀kẹ́, ó ṣe orílẹ̀ lórí àdúgbò. Àdúgbò yìí mo joyè sí kẹ̀, ó ti bẹ̀ náà ti òdì, mo ṣe lórí sí, ó ti bẹ̀ náà ti òdìṣẹ́ títí fún barracks, títí fún Ọmọlé ní ọwọ́ ọ̀tún. Bẹ̀bẹ̀ lọ sí Yàbá, èmi ó ṣe lóyè yìí, àbá yìí ló mú síbẹ̀. Èmi kẹ̀ mọ́ ìdẹ̀ tó wà ní olóyè, ó jẹ́ 35 lórí abẹ́ mi. 2017 mo ti jẹ oyè òun àti mú kò mí, mo wá jẹ́ ní November 2nd, 2019. Òun mo jẹ oyè. So ní gẹ́gẹ́ bí Líyemọja Oǹdó bẹ́ẹ̀, mo ti lò wọ́n lọ síbi ọdún 4 lórí oyè.
Wo ṣe báyìí, ìyẹn túmọ̀ sí fọ̀fì ó pẹ́ bà mí ló ti rí ẹ̀hún ẹ̀. Ẹ dédé àwọn lólùfẹ́ wa lédè pátápátá, ìyẹn bẹ́ẹ̀ rò wá. Orí ètò Sọ̀mọ̀rí Ìlú òun ní ìyára yìí. Níbi yìí ẹ ti pè àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn lọ́lá, àwọn èèyàn onúyì náà àwùjọ, àwọn adarí wa, ibẹ̀ tí pè wọ́n dẹ̀ ti mú ọ̀fọ̀ wá wọn nínú ẹrù. Bẹ́ẹ̀ Olóńdó ara yìí, níbẹ̀ tí bí ìnáwó bá mi lóyè Akíbẹ̀bíjẹ́, Líyemọja ti Olóńdó, òṣèṣe joyè, káwọn gbèsè ẹ gbé. Ẹ ó ní fún àǹfààní àwa, yẹ pé fi daṣe ọmọdé mọ̀ pàtó oyè jíjẹ, àdàfẹ́ nǹkan jókòó lé o, dààmú díálẹ̀, dààmú ìdílé wo àkàbà, dá jókòó dá gbọ́ òtàn dáadáa. Wo ṣe báyìí, ìyẹn túmọ̀ sí fọ̀fẹ́ ó pẹ́ bá mi Akíbẹ̀bíjẹ́, bá mi Líyemọja. Ó pẹ́ yìí bá mi ló ti rí ẹ̀hún ẹ̀, bí bá mi dé ti jẹ oyè. Báyìí mo wá fẹ́ bí òbí ìkànnì ẹ̀ báyìí. Ṣé dédé àwọn oyè wọ̀nyí, oyè ìdílé dà ní àbí ọ̀nà bá ti wù òní ẹ̀ mú oyè ni kò?
Ó ṣe oyè yìí, oyè ó pín sí, oyè Oǹdó, ó pín sí ọ̀nà méjì. Oyè kan ya, ìyẹn fọ dàmdánilá, àmì ọ̀pọ̀ ọ̀nà mẹ́ta, rather, ọ̀nà mẹ́ta kò pín sí. Oyè kan ya yẹ fọ yìí, honorary nídìí lóyìnbó, à ń dànìyàn lá. Òǹdè àbáyé móyè dàyàn lá.
À ń tà wọ́n ẹ.
À ń tà wọ́n rẹ. Oyè kejì yóò tún ra, òní oyè traditional. Gẹ́gẹ́ bí ìṣí mo jẹ́ bí is traditional title. Oyè kẹta traditional yìí, but ó tún wá wà hereditary. Ùlí ìbẹ̀bẹ̀ ti jẹ́, òun nìkan àti lè jẹ́, ọ̀ní bá aṣọ ọmọ níbẹ̀, è lè jẹ oyè náà. Fún àpẹẹrẹ, oyè Ṣọ̀rà, ọmọ Ṣọ̀à ó lè jẹ oyè Ṣọ̀à. Oyè Àkùnà, ọmọ Àkùnà òun lè jẹ oyè Àkùnà. Ọmọ Jọmọ òun lè jẹ oyè Jọmọ. Àwọn ùlí yìí mo mọ̀ fọ̀fi ní ti àwọn Òpójì, wú Ògédé lọ́bùn, Ògédé lọ́bùn, àwọn ọmọ bá aṣọ ọmọ Abẹ́sádé, àwọn lè jẹ́. So àwọn oyè kan tó ra ló ṣe oyè Ọ̀túnba, ọ̀nà bá aṣọ ọmọ Ọ̀túnba, wọn ò dé fọ Ọ̀túnba ní fọ̀fi, é ṣe Ọ̀túnba bíi ti ìlú wọn ẹ̀, oyè Ọ̀túnba n'Oǹdó, ọ̀ní a bá ti fọ oyè Ọ̀túnba, ọ̀ní ọba bí yìí ẹ̀. Ọ̀ní ọba bí yìí ẹ̀.
Ló ṣe ọ̀ní ọba
ló bí yìí ẹ̀ ṣe ọmọbìnrin ọba.
Ọba.
Ẹ lè jọba. Tó ọmọkùnrin ìjọba n'Oǹdó. Àwọn tó wá gé tí wọn kò wọ́n fọ̀ fi àwọn ẹ̀ka ká pè wọ́n ní Ọ̀túnba. Ó tún ní oyè wọn, Babalóòtú ọmọọba, òwò ṣe lórí wọn pátápátá. Ìṣe ọ̀rọ̀ oyè Oǹdó bó ṣe rí yẹn. Ọ̀ní bá rí tí sọmọbìnrin ọba, ẹ lè jẹ oyè Ọ̀túnba ní Òkè Ọ̀túnba. Ààfin tí wọ́n orí Òkè Ọ̀túnba. Àwọn ọmọbìnrin ìyí ọba bí yìí ẹ̀, àwọn yìí jẹ oyè Ọ̀túnba.
Wò ṣe báyìí, òun náà ẹ ti gbọ́ nẹ́hun bà mí ẹ̀yìn. Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ òun ni ẹ gbọ́ ẹ̀yìn. Bí a ṣe rí àwọn yìí àmúyè dà wọn lá, ẹ̀yin náà lè ṣe wá rí àwọn olè kan yìí pé fi wùlí wọn, ẹ̀jùlí wọn, oyè yẹn jẹ́ ìyẹn yìí.
Wò ṣe báyìí, ẹ báyìí mo wá fẹ́ bí èèyàn tó bá fẹ́ jẹ oyè nílùú, káwọn ìgbésẹ̀ yìí ń gbé.
Ó ṣe, ó ti bẹ̀rẹ̀ ojú Lúwàmí Àdìmúlà ètò dodo Oǹdó. Òwò tó jẹ́ fọ̀ ó bọ́ sí ìpele ìpele. Dàbá rí ọni ó ṣe dáadáa nílùú bí orílẹ̀ yóò jẹ́ sí àdúgbò ẹ̀ tó bá ti mà àwa la aránṣẹ́ sí fọ wọ́n ṣe dáadáa kò lù í ló ní ìgbésẹ̀ wé gbé ní ìlú lè lọ síwájú, àwa gbọ́tò àfọ̀hún fẹ́ mú oyè dáhùn lá. Ṣùgbọ́n ìní àṣẹ láti ń jẹ oyè kan ìṣó láì ṣe fọwọ́ fàfò ẹ̀dọ́ Lúwàmí Àdìmúlà. Nígbà báyìí ti fọ́ bá Àdìmúlà tó ti bá Lúwàmí Àdìmúlà fọ́, òun Àdìmúlà bọ̀wọ́ sí ìwé fọ̀wọ́n àpúfò oyè kò. So ó ṣe à lè jẹ oyè ẹ̀. Tàbá dì rí ọ̀nà yìí àbá yìí rí ló ṣe fọ̀ ó ṣe ọ̀nà dáadáa, àbí àwọn ẹ̀yà rí ló ṣe ọ̀nà dáadáa, àìṣìkà òun ẹbẹ́ pé òun ẹfọ̀ òfò oyè n'Oǹdó.
Àìṣìkà.
Àìṣìkà, èé ṣolè, èé ṣe ní jìbìtì, èé ṣàpànìyàn. Ọ̀nà bá ti ṣe dáadáa nílùú, òun ọba dé mú oyè kò.
A lè mú yangàn.
A lè mú yangàn. Tó a padà bí ọ̀nà ìlú fọ àbí àbá yìí fọ pé ìdààmú tẹ́lẹ̀ wẹ́tẹ́ ṣe ṣe. Àfọ àìṣìkà òun ọbẹ̀ pé òun ẹni ìdẹ́kọ̀ ẹni ẹbẹ́ ìjòyè fọ ọbẹ̀ pẹ́ o, àìṣìkà lọ́bẹ̀ pé, ọbẹ̀ pẹ́ o, àìṣìkà lọ́bẹ̀ pé. Tó àìṣìkà, ọ̀nà ìbá ti ṣìkà sùlú, dé ṣìkà sí àdúgbò ẹ̀, dé ṣìkà sẹ́bí ẹ̀, dé ṣìkà sí ọ̀nà ọmọnùkejì ẹ̀, òun ẹ pé lábọ̀dún wá jóyè.
Wo ṣe báyìí, mi àfi mí èyí ẹ.
Ẹ̀tọ́.
Ẹ báyìí kókó oyè tẹ̀ gan.
Oyè mi, èmi ó ṣe olóyè Líyemaja of Ondo Kingdom.
Wo ṣe báyìí, Líyemọja of Ondo Kingdom. Ẹ báyìí kú túmọ̀ Líyemọja yìí gangan.
Ò ṣe. Five ní ọba Ayọ̀ òwò dá Ìkulẹ̀ alẹ̀ ibo Ondo máa nígbà ẹ̀yìn.
Òkulẹ̀.
Ọba kan tó wá, ó dá lẹ́gbẹ́ alẹ̀. That was about mẹ́ra gẹ́gẹ́ bá wa ṣe gbọ́, ó jọ for 300 years Ìyẹn á ti dá Ìkulẹ̀ ẹ̀ ti dá lẹ́gbẹ́ gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ o.
ago.
Mẹ́tì ayé gbà ẹ̀. Then ó dàbí ọmọ 200 years after gan, òun àṣẹ tó dá Ìjàmà yé mo rí náà. Ìṣe ìlú dé ṣe fẹ̀ sí, òun dé ní iná àdúgbò sí, òun ẹ̀ ṣe mú lórí síbẹ̀ yìí. Ọba Adésànyè òun dá Ìjàmà alẹ̀ yìí. Nǹkan lè dá Ìjàmà kẹ̀, ó dá àwọn, ó pín sí quarters, ó jẹ́ 15 quarters. Bẹ́ẹ̀ náà ti lótú Ìjàmà títí fò ní ṣègede àṣẹ 15. Bọ̀ ní Yemọja ẹ̀, gẹ́gẹ́ bí ṣe mo ṣe fọ̀ ní ẹ̀kan, ó wá ṣe number 2. Bàbá ti mú lótú Ìjàmà, àmì ṣègede, àmú ní Yemọja. Then territory lótú Ìjàmà kẹ̀, òwò ṣe Ọbálàlú mẹ́fọ̀ New Town. Territory ní Yemọja kẹ̀, òwò ṣe Iyemọja pẹ̀lú lọ́ọ̀kẹ́lẹ́ o. Àwọn àdúgbò òwúrọ̀ ó jẹ́ 15 or more yìí ní Yemọja ló ṣe lórí sí láti fọ ọdún kan, ó represent àbáyé níbẹ̀ yìí. Tàbá rí wọn ṣẹlẹ̀ ńbẹ̀ ní dáadáa, àlàmú láti ọ̀ ni ó sàn ńbẹ̀ ló ṣe ń ṣe dáadáa, àlàmú tó àbáyé tí ìṣeun ṣe rí èyí. Quarters mi bẹ́ẹ̀, òun Wema Bank yá, GT Bank yá, police station yá, Lotus Bank yá, ṣẹ̀dá ló yá. So quarters mi òwe yẹn títí fún barracks ibi àbáyé fọ̀ níka ẹ bá òun ṣe aṣojú sí èèyàn.
Wo ṣe báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi rò fi bóyá bí bàmí ti ṣe lí Yemọja, mo rò fi bóyá torí àdúgbò kan ra yẹn jẹ́ Yemọja n'Ondo, mo fi bóyá àdúgbò nìkan péréte ìyí ó ṣe àdúgbò Yemọja, mo fi òun ẹ̀ bàmí tó ṣe lí Yemọja sí. Wo ṣe báyìí, bí òun ni ẹ ti gbọ́ ẹ̀yin òde dèdè àwọn ènìyàn wa pátápátá, òun ni ẹ ti gbọ́ ẹ̀ ò ṣe iye bàmí dé ṣe mú àwọn ibi yìí tó jẹ́ lóyè sí àwọn yìí orí lóye fi òun ṣe àbójútó lè ṣojú kábíyèsí sí dédé àti gbọ́. Ẹ báyìí mo wá fẹ́ bí òbí ìkànnì wọ̀ ẹ báyìí. Báyìí kópa yìí àwọn lóyè kẹ́hìn kópa yìí ẹ̀ kó nílùú.
Ipa olóyè dé kó ó pọ̀, Ó pọ̀ lọ́lọ́run Elédùmarè ló gbọ́dọ̀ àtòsí ayò.
Àmín.
Ní ayé àtijọ́, ẹ̀yú kóòtù ọba ẹ̀yú.
Ibi àwọn tí a ka dájọ́.
Kóòtù lóyè ẹ̀yú. Tó ń dépò kan ẹ̀yẹ tí kóòtù wa dọ̀ sọmọye. Ṣùgbọ́n láyé àtijọ́, lórí a bá ti mú sàdúgbò wá pa aáwọ̀ lọ́jà yà bá mú sí ìgbèríko wá pa aáwọ̀ ẹja lóko ẹ ṣe o, ọ̀tọ̀kọ̀taya ní ìkan òun o, lóyè àbá mú síbẹ̀ wá ṣe. Ó di àgbẹ̀dọ̀ wa kálákà jábọ̀ yóò bá jù wọn wọ́ òun àlà ń tó òṣèmàwé àbáyé òun àlà ń tó létí. So ló bá ṣe fọ yìí ìgbésẹ̀ ìyá gbédè ṣe àwọn òyìnbó tó àwọn tó lójú tèmi, àwọn òyìnbó àwọn owó àtàn ayé jẹ.
Náà wo báyìí.
Kò ṣe látijọ́ àní customary courts, àwọn lóye dájọ́ ń bẹ̀, àwọn lóye àwọn adájọ́ ń bẹ̀ lóyè kẹ̀ ó di àtúndé kóòtù tẹ̀ yóò bá ṣe lórí bí orílẹ̀ ó gbọ́dọ̀ ní kóòtù tẹ̀ ìgbà tí àwa ká bọ̀ òun láti ká ṣe ẹjọ́ àwọn conflict resolution, conflict resolution lẹ́jọ́ èyí ṣẹjọ́ apànìyàn o mẹ́fọ́ o.
Àwọn
Èyí ṣẹjọ́ ní jìbìtì o. Ṣùgbọ́n ó bù wá ó má ìlà mi ẹja láìlà ẹja lógún ẹja léhùn kan dédé wọn lóye.
Ẹja náà dúgbò.
Ẹja náà dúgbò òun ní ìgbà wọn wà tó kó ìròyìn náà wà tó ń fọ yókè abọ́ sí ayé òṣèlú yìí òun yìí àwọn lóyè kábíyèsí àtàwọn ẹ̀yà ẹ̀ nípa fọ̀fídún mèremère wá sùlù ìyẹn ṣe owó jù yóò torí ní fẹ́ ní sí ọ̀nà yóò fẹ́ ní ìlú lọ ẹ̀yìn.
Ẹ̀sìn.
Mo dà mú examples ẹ̀, máa mú àpèjúwe yẹn fún àpẹẹrẹ ní ìlàfọ̀ àfẹ́ ní Adéyẹmí dà yunifásitì, mo mà ipa yìí òṣèmàwé àtàwọn babalógun àwọn ayẹfọ ológun ọ̀hún ní àwọn ẹ̀yà ẹ̀ náà kó nípa ẹ̀. Nígi Dr. Mímíkò ló ṣe gómìnà, mo mọ ipa yìí àbáyé kó lálẹ́ dá University of Medical Sciences alẹ́ gbé sí Ondo, mo mọ ipa wọn kó. Nípa rédíò, ẹ̀kí rédíò ní o, kàkàkí rédíò ní o, mo mọ ipa àbáyé ló kó. Nípa City Gate, mo mọ ipò àbáyé kó. Nípa fọ̀dáṣe ọ̀nà alábàálà méjì bí mo mọ ipa àbáyé, mo mọ ipa àtàwọn ẹ̀yà, mo mọ Ipa yẹn kó.
Ipa yẹn kó.
So èsì ọba ó lè ya lè ṣe afẹ́fọ̀ ní àsìkò tóun darú nǹkan mèremère.
Ohun gidi darí tọ́ka sí.
Darí tọ́ka sí. Lùjà nípa fọ̀ fi lórí àwọn arántí fọ̀ yìí nígbọ̀kàn nílẹ̀ bẹ́ àwọn ọmọ yìí ṣe ẹgbẹ́ òkùnkùn náà bẹ̀ sí pa wọn náà ṣe náà mà mo mọ ipa yìí àbáyé kó ló stop.
Ẹ o.
Ní ẹjọ́ mẹ́ta àrífọ̀ òun náà Ondo for ó improve.
Ó ní ségesège mọ́.
Ó lè ṣe ségesège mo mọ ipa àbáyé kó. Ní ẹnu lọ́lọ́ yìí ó nìdí tó kó ipa náà fi approve fọ̀ náà ṣe ọ̀nà alábala méjì láti Ọ̀rẹ́ títí fún Àkúrẹ́ gbogbo Ondo. So dédé iṣẹ́ wọ̀nyí ẹ ṣe lóṣèlú ẹ ṣe ẹ ṣe lóṣèlú ẹ ṣòwò iṣẹ́ kábíyèsí òun bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ because ó fẹ́ dìgbà tóun ló tó ń yàtọ̀ mú ọ̀nà èyí ó jẹ́ fọ̀ yìí mo ń jẹlé.
Tàlẹ́ fi ń gidi bá wa lágbájá.
Ẹ òun gbé owó ọ̀lú, òun gbé owó ọ̀lú, òun gbé owó ọ̀lú. Ó ní ẹ bàbá àti fẹ́ gbé ní ẹ bà kú Ondo ó ní oyè ó ní òun rẹ̀ yín rẹ̀ lọ́lọ́run ní ìṣe bí ní ẹ bà ló dà jọ̀bọ̀ permanently lórí remain sí Ondo. So dédé ọba ìdílé dánù kan ṣe.
Àgbájọ wẹ́m.
Àgbájọ ọwọ́ òun ẹ̀ ń sọ̀yà á tó kó àwọn lóye ẹ̀ owó ló dáfọ̀ àìṣìkà òun ọbẹ̀ pé selflessly services èsì àwọn lóye gbà salary o òdo bá gbọ́ salary wọn ẹ̀ wá bá ẹ̀ àwọn yẹn gbà 10,000 lóṣù. Ṣùgbọ́n lórí àṣefọ̀ ibi 10,000 ẹ̀gá ètò owó ọkọ̀ ẹ̀wá náà ti ìmọ̀ ń ra ṣùgbọ́n àṣìṣe ẹ̀ ṣiṣe kábíyèsí ṣe lépè bọ̀ ó yá o ẹ lọ ibo bẹ́ẹ̀ yìí o ó gbọ́dọ̀ fọ yìí Wọn àyè fún ìgbéga ìlú dì ní.
Kíákíá ẹ̀.
Ẹ ṣe fún
ìtẹ̀síwájú lè bá ìlú.
Wọ́n rò sí ro town hall, civic center, community ó ṣe. Àwọn yóò dì ṣe aṣojú wa ní House of Rep o, ní House of Assembly o, ní òrèkóòrè òun kábíyèsí dé pè wọ́n fọ̀ fi òun bẹ́ẹ̀ mi fẹ́ òun, òun bẹ́ẹ̀ mi fẹ́ òun sùlù ẹ ṣe fún tá wọn bí fọ̀ ní ìlú ló lè ga.
Ló lè sàn.
Look at the Ondo City Library yorí bẹ́ẹ̀. Àbáyé tí Mákindé ló sinmi. Ó tún kọ́ recreation center sẹ́gbẹ́ ẹ̀ mbẹ́. Ẹ̀hún jọ́ mẹ́ta mi tún gbọ́ fọ̀ fi ó fọ̀ kò fẹ́ kọ́ modern motor park sí gáìjì Èkó, gáìjì Ọ̀kà, gáìjì Ifẹ̀, gáìjì Àkúrẹ́ àti Bọ́lọ́ndúró. So àbáyé kẹ́mi kan bá di òun á ka díẹ̀ wọ́n bọ̀, òun bẹ́ẹ̀ wò ṣe, òun bẹ́ẹ̀ wò ṣe, òun bẹ́ẹ̀ wò ṣe.
Lọ́nà wọn gan lè ti fẹ́ ká gbàgbé, ṣùgbọ́n àbá ìyá wa ká bẹ̀rẹ̀ sí ká rán wọn sí má mà gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Òun gbé yé.
So òṣèlú ṣe rí èèyàn, oyè jíjẹ ṣẹmú sẹ̀hùn lúí. Ẹ ṣe dàkà kan.
Ẹ ṣakọ.
Ṣẹmú sẹ̀hùn lúí. Èmi bá ètò yìí, mo serve in so many committees. So many committees o mo ti serve, more than 10 committees o mo ra ló jẹ́ for me serve, then the rí good results níbẹ̀. So wọ́n gba náà kẹ̀ òkú alẹ́ ṣẹ̀ wá gbàgbọ́ mọ́lá apẹ́ náà yóò yẹ.
Àmín Ọlọ́run.
Ẹ àwọn ká yà ẹ̀jẹ̀ àìtọ́mọ.
Àṣẹ òfé.
Tó ń gan fún ẹ, ó wà selective. Lórí ìfọ̀ ọmọ múyè kọ́ ẹ, á wù ẹ́ dáadáa bí ẹ̀fù yìí, á ti mọ̀ fọ́ ọ̀nà ó lè ready láti
Àṣẹ ọ̀nì yóò bá lè mú ló lè tó lí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ló lè tó lí ẹ̀.
Ìṣe rí ẹ.
Wo ṣe báyìí. Wo ṣe báyìí, òun náà ẹ ti gbọ́ náà tí ẹ ń bà mí lóye Akínbẹ̀bí jẹ́ bàmí yóò ṣe Elíyemọja ti Olóńdó. Ó ní ìbàmí dé tí yìnyín náà dédé àwọn ọ̀fọ̀ nípa ti ọ̀fọ̀ lájoyè òun jẹ́ wọn lóyè dé ṣe ní ìlú. Lágbára Ọlọ́run Elédùmarè ìbà ìṣàkàyé ẹ báyìí o.
Àṣẹ.
Ẹ wo ṣe báyìí, mo tún bá fẹ́ bí èfi káwọn orí yìí àwọn olóyè dẹ̀ ń rí, bóyá ó ní àwọn dojúkọ kọ̀ọ̀kan ìyí àwọn olóyè dẹ̀ ń rí.
Òdojúkọ ìyí àwa lóyè rẹ̀, especially àwa yóò ṣe orílẹ̀ àsìkò wa òun ẹ̀yìn náà ǹdẹ̀ ń gbọ́ tùlú èsùn ọ̀fọ̀ ìjọba máa ti wà náà ká salary kọ́ ayé, especially àwa yóò ṣe orílẹ̀, ó yẹ ká gba salary. Ó ń kò mí ètò òun ẹ̀gbọ́ gégédé ìsàn, gégédé ìsàn ẹ̀gbọ́ ń kò mí fọ̀ ètò. Ó yẹ náà lè kà mú oṣù náà lè kà mú kó ayé, ìjọba kà mú kó ayé. Jẹ́ ó kejì, ìjọba gan ní kaba yé maintain ní quarters wa. Bàbá bá wọn tò nípa ìkójújọ, ìṣojú wọn bẹ́ẹ̀ lé dààmú quarters kọ̀ọ̀kan. Bóyá gutter o, bóyá ọ̀nà o, bóyá ọ̀nà o, bóyá òpó o, ó yẹ náà lè ká gbọ́ tiwa.
Ká ṣe yẹn.
Ẹ o, táwa náà lè nú yìí náwó àwọn yóò jẹ́ fọ̀ àjẹ oyè sí lẹ́nu yìí o.
lẹ́nu Wo ṣe báyìí. Báyìí mo fẹ́ bí òbí kan o. Báyìí, ọ̀nà ìbá nu ó dà lè joyè bí ìlú Fẹ́mi dé. Ọ̀nà ìbá nu bí ìlú Fẹ́mi dé, ṣé mo lè joyè?
O ṣe é ṣe tó àwọn olówó ló dùn yè lóńdó tó ń da ní àbáyé dèmi kan. Ìwà àwọn àgbàlagbà ìwà lọ́ba àwúre. Tí ọ̀nà bá ti ṣe dáadáa nílùú, é ṣòwò ẹ̀rọ, é ṣòwò.
Òṣè yẹn bá ṣe sàn wá sí.
Èèyàn bá ṣe sàn wá sí, táwọn ènìyàn tó dáadáa nípa ẹ̀sìn, òun á lè fọ̀ fi ó yá bí kábíyèsí àfọ̀ ọ̀gbọ̀n múyè dá ẹ la. Dàbá fọ̀ dàkà mú dàrò tòró. Ẹ ní sún yìí náà.
Á dà ti rúgbà ògì wá.
Á dà kílíwọ̀ tí ọtí. Wọn dé pé èèyàn kílíwọ̀ tí ọtí. But ìwà owó ṣe pàtàkì. Ẹ̀ẹ́dì mo ní ènúṣẹ́ joyè. Ìyá sọ oyè jíjẹ dà ulí ohun jíjẹ. Ẹ mú ọ̀nà bẹ́ẹ̀ joyè. Ó gbọ́dọ̀ núṣẹ́ ìbọn náà, tá a máa fọ iṣẹ́ bẹ́ẹ̀ òun á máa mú. Lórí ìṣe iṣẹ́ yìí ó jẹ́ fọ̀ fi ìjọba náwó sí, dé ṣe ní jìbìtì. Dé ṣe fọ̀ bóyá fọ̀ fi àlọ́ kólóhùn kígbe.
Àwọn alọ́nilọ́wọ́gbà.
Àdẹ́ẹ̀dì ṣe alọ́nilọ́wọ́gbà. Ẹ o, àti màá fọ̀ ìwé ń bẹ́ẹ̀ Mi ṣe iṣẹ́ block, mi já yánrìn, mi kó yẹ̀pẹ̀, mo dì ní ọ́fíìsì, mo ní factory mi.
Ó ṣe báyìí.
Mi lè mú iṣẹ́ rent. So mo múṣẹ́ ẹ̀ẹ́nì bẹ́ẹ̀ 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 ọ̀wọ́n àwọn ènìyàn ọ̀nà tí ṣe iṣẹ́ ìjọba ló mẹ̀yìntì ló ná pension nígbà lóṣooṣù.
Ó ní àǹfààní àti joyè.
Ọ̀nà àǹfààní àti joyè. Ọ̀nà ṣàgbẹ̀, èmi ní tó ṣàgbẹ̀. Ọ̀nà kọ̀pẹ̀.
Ọ̀nà kẹwọjà.
Bẹ́ẹ̀ ni. So owó á jáde mẹ́kọ̀ọ́ mi ṣe oyè ẹ̀ mo dúró tì fọ́ fún.
Àti fi dáhùn bá fi dáhùn dúró lé oyè lẹ́ẹ̀rí náà fẹ́ ka.
But ìjọba oyè náà ká tí wọ́n bọ̀ oyè àwa wọn ó ti bẹ̀rẹ̀ láti bí aṣọ yẹ wọ̀ wọn ọlọ́mọdé ìlú.
Aṣọ bẹ́ṣẹ bẹ́ṣẹ.
Bẹ́ẹ̀ ni. Owó ẹ̀ mú ọ, owó ẹ̀ ní kókò ló pópó. Èdè àsọ́nà àfọ̀ ìwọ̀n mú mo ṣe lóye ọ̀ràn ẹ̀ṣìọ̀ṣìọ̀ èèyàn àgbàṣọ wọn bẹ̀rẹ̀ ní ìdànká jáde náà ó dàbọ̀ sí.
Wo ṣe báyìí, báyìí kúwèrè fọ̀ sí àwọn ènìyàn wa yìí pé fi sáwọn oyè jíjẹ fi ẹ̀dàn kọjú ẹ̀dàn fi oyè jíjẹ òfin ẹni dàn kọjú sí ẹ̀sìn wọn, ìyẹn ẹ̀sìn. Kúwèrè fọ̀ sí báyìí.
Ó ṣe, lọ́lọ́run Elédùmarè ọba lọ́jọ́ òní ló dá ẹ̀ṣẹ̀ jì dédé wa.
Àmín.
Ẹ̀sìn è papọ̀ mọ́ oyè. Ẹ̀sìn ọ̀tọ̀. Ẹ̀sìn mẹ́ta òun a máa ẹ̀sìn Kírísítẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí àbáláyé.
àti
È papọ̀ mọ́ àṣà. Ṣàbá oyè náyé nínú Bible, nínú Quran, àwọn chapter kan yà bọ̀ àwọn ọba. Nígbà bọ̀ yẹn àwọn ọba David, ọba gbáàgbá wo, ọba àwọn dédé Solomoni, ẹ̀ẹ́dà ní lóyè yé bá wọn ṣe é. So ó ti yá, Ọlọ́run tí màá ń ṣe, ó ti yá tipẹ́tipẹ́ bí ọba ya lórí iná àwọn lóyè.
Àwọn ìjòyè.
Ìjòyè yá kábọ̀ ṣe ìlú.
Àjọ àkàkọ́wọ́pọ̀.
Náà ni àjọ̀kà gbọ́wọ́ kò ṣe. Ó yàtọ̀ sí fọ̀fi ẹ̀sìn àti àṣà èèpapọ̀ tí méjèèjì yàtọ̀ gan, ó yàtọ̀ gan ẹ́. So ní ẹ̀dọ́ tèmi o, nígbà àwọn yóò wá nígbà àwọn Christian, àwọn àtàwọn Lárúbáwá yóò mú ẹ̀sìn wá láti kọ̀ láti fọ lákọ̀ àbáláyé wa. Ẹ wá ká rò fọ̀ bóyá fọ̀ fi ṣẹṣẹ bọ́ lẹ́ṣẹ̀ ṣoògùn ní ọdún bá ti joyè, ó ti dà dandan lórí ẹgbẹ́ òkùnkùn. No, no, no. Lórí ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ gbára ní yílẹ̀ àbí kankan, ẹ ṣe ẹ́ o. Ẹ ṣe ẹ́ o. Ẹgbẹ́ àbáláyé yẹn ní ifọ̀ yìí, Ọlọ́run náà ẹ̀ sìn Elédùmarè.
Ọ̀nà yìí olúkálùkù wa ká gbọ́ gbọ́ ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ yìí.
sìn. Ọ̀nà yìí olúkálùkù wa Ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n bàbá ní ó sàn fẹ́ dábọ̀ ló wájú òye, inú òun la rí pásítọ̀ wọn.
Ní ọ̀kọ́kọ́ la gbàdúrà sí.
Inú òun la gbàdúrà sí. Èmi gan yìí mi báyìí tó ní ìgbìmọ̀ àkọ́kọ́ jẹ báyìí pé ẹ̀. Aya mi yẹn lè bá ń gbégbá. Bí àfi ní wọn bá jù Kùránì sínú gbàmùfọ̀. Ẹ̀dẹ̀ iyàn. Obì yẹn á ń ṣàdúrà kò mí. Àtúmọ̀ mú dress nígbà bá fẹ́ lọ́ọ̀dì mi gẹ́gẹ́ bí àṣà Oǹdó, òun á kó sí inú ugbá yìí. But àwọn èèyàn ti kí wọ́n bọ̀, ọdún bá ti gbégbá. Èyí ọmọ ní. Ọmọ la wádìí sí un, ọmọ la ṣe. Ugbá kẹ̀, òun ẹ̀ mà ògbégbá náà yìí ló obìnrin ó bá yí rẹ̀ dédé. Ọ̀nà bá ti gbé gbá ẹ̀ lórí wa ti mọ̀ fọ̀ yìí. Aya ògbégbá lóyè èèyàn.
Lóyè tuntun yẹn ṣẹ̀fẹ̀ mú jẹ wá, aya ògbégbá yìí o.
Ó gba aya ògbégbá yìí.
Ọmọ ẹ̀kọ́ kékeré gan lágẹ̀rẹ́ bá ti ní ẹ̀ tí lọ tún mọ̀ fi aya lóyè.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ohun yìí lóyè kẹ̀dá lò obì. Òun à ń ṣàdúrà kó obì, iyàn, nǹkankan, àwa kó sínú gbá ẹ̀, aya àgbélé yo. Owó dìde rẹ́fọ̀ oníkan bá ti dà jọ́kẹ̀gbá, ìyá bá ti joyè, àwa bọ́ yòókù aya ẹ̀. Ara ìkéègbè, àwa ń ṣàdúrà kọ̀ọ̀kọ́ ẹ̀. Oyè Ó bá òun gbégbá oyè. So oyè jíjẹ àti ẹ̀sìn è papọ̀ o. A dì ti rí bàmí lọ́nà máa mi kọ́ bàmí Gilbert Babalóṣà ẹ̀ àná, ó jẹ́ bàbá ìjọ sí St. Matthews, ó dì joyè.
Joyè.
Bàbá Archbishop Olúfọ́sóyè, Archbishop èdì tún fún ẹgbẹ́ ẹ̀ nílẹ̀ bẹ́ ní ẹ̀sìn, ó dì joyè tó ọ̀tún báyìí, ó joyè. So nínú Bible, ìṣe ẹ̀sán náà tó gbọ́n àwọn Solomon, àwọn David, ọlọ́yẹ̀ tó fẹ́ àánú kan ju wọn ẹ̀ dédé ẹ̀ ṣe Christian o, but ẹ gbọ́dọ̀ ẹ bẹ́ẹ̀ wàásù dédé wọn ni ó joyè. So oyè jíjẹ èpapọ̀ mọ́ ẹ̀sìn fọ̀fi ẹ̀ dábàá ti joyè fọ̀ ẹbọ wo ìṣe bẹ́ẹ̀ ẹ ṣẹbọ o, ẹ̀mí ń gbé nǹkan ẹ̀ṣọ́ jẹ.
Kò ṣe báyìí.
Àbẹ̀yẹ bẹ́ẹ̀, ẹ̀mí ń gbé obì jẹ, ẹ̀mí ń gbé oúnjẹ amóbì ṣàdúrà dáàmúkò ẹ̀ tó bá mọ̀ ẹ́ jẹ́ wo jẹ, but à ń ṣàdúrà kẹ gẹ́gẹ́ bí ṣe àṣà
àti ìlànà.
Ìyàbánálẹ̀. Ẹ̀ẹ́dì gbẹ́dọ̀ dídé kí ní wọ́n parẹ́. Ìyàwó àìwá gba àṣà òyìnbó, dá gba àṣà àwọn lárúbáwá, dá gbé wọ̀. Èyẹ rí bẹ́ẹ̀. Òrìṣà yẹ bẹ́ẹ̀ tí bọ, bẹ́ẹ̀ bá ti mójú ẹ̀ mọ́ ọmọ ṣe é kú.
Parun.
Àwọn wọn ẹ promote tiwọn, àwọn tiwọn náà wọn àá ti gba àwọn ẹ̀ ṣe, àwọn tó wà tọkọ ayé ń bẹ, àwa kẹwàá mú àṣà tiwa àti ìṣe wa àbáláyé wa àkókò kónà.
Àkókò náà ẹwà ká gbọ́tọ̀ ní lọ́nà.
Ẹwà ká gbẹ́tọ̀ ní lọ́nà. Fún àpẹẹrẹ, dàbá fọ̀ yẹ búwa bẹ́ẹ̀, dà fọ̀ yẹ mọ́kúnládé búwa kò àwọn governor, dẹ̀ mọ́kúnládé búwa kò àwọn senators. Èso náà kówó jẹ o, tó èso náà fẹ́ kúkú Ògúnládé o.
Ibẹ̀ ọ̀nà rá. Ibẹ̀ wá rá.
Ọ̀rẹ́ ọjọ́ kan dábàdì fọ̀ dábàdì fọ̀ má di tò lọ́bẹ̀. Now dábàdì fọ̀ fi wọ governor dàgbógunládé dàgbé ṣàpẹ̀nálẹ̀ ló wà búwa.
Àwọn kan tí ẹ ṣe láì. Àwọn kan tí ẹ ṣe gan. Ṣùgbọ́n yóò pé fi ó jà rìnrìn
ṣùgbọ́n dábàá ti gbé Bible, ẹ̀ẹ́dẹ̀ òyìnbó kọ́, ẹ̀ẹ́dẹ̀ Bible, ẹ̀ẹ́dẹ̀ ìwé lásán, dàgbé Quran lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kìnnìkan kan, àbẹ̀yẹ bẹ́ẹ̀, àdì àbúwá nìtàn. Even ní àwa lọ́kọ-láya, tá bá fọ̀ ya lọ sí church, aláṣẹ marriage, ọkọ aka búwa, agbé Bible bọ̀ níbi aka ń búwa kò aya ẹ̀, agbé Quran bọ̀ ní aka ń búwa kò aya ẹ̀, nígbà ìṣòro, nígbà kìnnìkan, ẹ̀jẹ̀ á padà ṣàìmálè.
Èdè wọn fọ̀ wọ́n ẹ̀dẹ̀ ní múṣẹ́.
Ẹ̀jẹ̀ àmúṣẹ. So dédé kìnnì wọ̀nyí ó matter ní ìṣe wa, ẹni ń rí affect oyè. So ọ̀nà bá ṣe mú oyè ṣe ń sìn ìlú, ẹ̀ ṣẹbọ.
Ẹ ṣe ń kọ.
Oyè yóò bá dì ti ṣe oyè ìdílé, èsì ìyẹn ṣùgbà lé ṣùgbà kò ìlú ṣe ń ṣàdúrà yìí. Dàbá lọ sí orí ayé bẹ́ẹ̀, orí ayé lóńdó bẹ́ẹ̀ bọ̀ kankan yẹ fọ orí ayé ló fèsì tí bàbá ṣọ̀wà. Ṣe ṣàdúrà ń bẹ̀ yìí, ṣe ṣàdúrà ń bẹ̀ yìí. Oǹdó ni èyí ẹ̀ nẹ́bọ ẹ̀ ná ògùn, ọ̀ní ó ṣẹbọ ló ṣoògùn wa lóńdó, òun ni ìlúwà mi àbáyé. Òun ń débọ̀ ọba ẹ̀ṣọ́ òkò yìí. A ti mọ̀ fọ̀ nígbà ọba kan bá ti sàn ìlú, tó bá ti sàn, á sàn dédé ìlú, ẹyẹ á ké bí ẹyẹ, èka ké bí eku. Òun ó ní Oǹdó ló jẹ́ fọ̀ fi bàbá tí a ṣàdúrà, ọba ẹ ṣàdúrà kó torí owó dìde jẹ́ fọ̀ dáì ó ní ìgbésẹ̀ láì mú ọba jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìyí ò lè gbé.
Wo ṣe báyìí.
Ìṣe mo ṣe rí èèyàn.
Wo ṣe báyìí, dédé di àwọn olólùfẹ́ wa. Òun ní ẹ̀mẹ́ tí gbọ́ ní ẹ̀hún bàmí ní ẹ̀ Bámilóyè Akínbẹ̀bí jẹ́ ní ẹ̀ Bámilóyè lè mọjá tó lóńdó. Ẹ̀fọ́n láì gan yìí mo jókòó, ìyí mi gbọ́ tẹ́lẹ̀, mo gbọ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ wò wá ní ilé ìjẹun wọn fún ọmọdé ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ àgbọ́. Ẹ ṣe bọ̀ fi àwa yẹ sáwọn oyè jíjẹ dáfi tó ti fi kíní. Lóòtítọ́ àti lódodo, ìwà wa sàn. Ṣùgbọ́n àyà wa wà ká jáfì, ó yé o, àfi kíní kan, òun bẹ́ẹ̀ yẹn fọ̀ nípa oyè, òun bẹ́ẹ̀ yẹn fọ̀ nípa oyè, òun àti bọ́ nọ́mbà mi ẹ̀yìn o, àti Mùsùlùmí o, tó mo fẹ́ bí ìgànnà wọ bàmí tẹ́lẹ̀ bọ̀ fi gbọ́ báyìí ṣe, Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì fi ọ̀hán náà nẹ̀tọ́ sí àtijọ́yè, ṣùgbọ́n bàmí ti ṣàlàyé déédéé, ó ti ṣàlàyé déédéé ẹ̀. Àti Mùsùlùmí àti Christian, àwa ẹlẹ́sìn ìgbàgbọ́, dédédé wa nìna yìí, òun ní òun náà fàní àti joyè yìí. Òun ní ẹlẹ́sìn fọ̀ yìí, pàápàá jùlọ àwa ọ̀dọ́, ìyẹn mọ̀ tó fi ẹ̀ mọ̀ wọn ẹ̀ ṣe náà níbẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ wá ká gbé òun náà ká fi à àwọn olóyè o onúgbò bẹ́ẹ̀ yẹn fi yẹn dúró sí àwọn olóyè bá ká fi yẹn belong sí nǹkan ẹ̀ ṣe ń bèṣì yìí o. Ó ní ìbámu tó ti ṣàlàyé yẹn, bàmí ti ṣàlàyé ó fi yí èsùn ìjọba ẹ̀yìn àti Kìrìsìtẹ́nì o àti ṣùgbọ́n ọ̀nà yìí olúkálùkù dé ń gbọ́ pé Ọlọ́run òun ní oṣù ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ ni Kìrìsìtẹ́nì o, mùsùlùmí o, làbáláyé o, ọ̀nà yìí olúkálùkù dé gbọ́ dé ń pè Ọlọ́run ní oṣù ọ̀tọ̀ọ̀tọ̀. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àwọn ní àǹfààní àti jẹ oyè báyìí. Mo ṣe báyìí díẹ̀ tó ká lọ. Mo fẹ́ dé bàmí, mo fẹ́ do bá wa kí kábíyèsí wa tó l'Oǹdó, Jílò the Third, Òṣèmọ̀wé kẹta ti l'Oǹdó, bá wa kì í fún ìṣẹ́jú díẹ̀ báyìí.
Ó ṣe wíwà mi Àdìmúlà, ukú aláṣẹ ugbà gbọmọlà, èdè akọlù ń pa jiwajiwa ìlẹ̀kẹ̀ jiwẹ̀jiwa kan ó mọ́mọ́ ń bọ bí èyí ẹ̀ṣà ìfọ̀nà ó ṣọkọ Èkìtì, ó ṣọtẹ Àkókó gbàdàbọ̀sà eríjogún ọlá àjàlẹ̀ ẹpẹ́ náà de o wà pẹ́ náà yóò àwọn bá yẹ wá jẹ́ ju àwọn ará àṣáájú lọ wẹ́yà ó kọ́ mọ wẹ́yà ó wẹ̀dẹ̀ àrùn wẹ̀dẹ̀ ó káya wọ́n gbá Ọlọ́run lẹ́dùnmáà àsìkò ẹ̀ sàn Oǹdó bẹ́ẹ̀ ń mèremère wọ̀ Oǹdó sunu dédé tàn á ká san àsìkò tẹ̀ ẹ́ yò ọba pupa ọba jílòbí òjé ukú alẹ́sẹ̀ gbàgbọ́mọlà ṣàjàlẹ̀ apẹ́ náà dé yò. Àbáyé
o. Wo ṣé bá èmi àfi mí rí ẹ. Ó ní ẹ ti gbọ́ ẹ̀yin òde ìdẹ̀wọ̀n olólùfẹ́ wa pátápátá, pàápàá jùlọ àwa ọmọ Oǹdó dáṣọ ọmọ bíbí Oǹdó tí pé fi akàwé tó fi nálẹ̀ Oǹdó ẹ kàwé akàwé, ṣùgbọ́n àṣà láṣà òun ni ẹ mú dé ẹ lò yìí. Àwọn ọmọ ìyá ètò bí láì gan bẹ́ẹ̀ ìlàjì náà ọmọ ìyá bí èsì yóò ìgbóǹdó mọ́ ìwọ̀n ìgan tó bá sọ Oǹdó sí akáwù ẹ bẹ́ẹ̀ yé bí dàdà ń dídí ẹ gbọ́ ẹ ṣẹ̀ bí ẹ ń yí ẹ mú kọ́ wọn ẹ ẹ dẹ̀ mọ̀ sí pé ẹ mú rọ̀ dédé àwọn ọmọ bíbí Oǹdó àwa yàgí bẹ́ àwọn yòówù òkè òkun pátápátá adáká gbìyànjú dáka mú èdè dáka mú kọ́ ọmọ wa àmọ́ dí àṣà àtúnṣe wa àmọ́dò parẹ́ nálẹ̀ Oǹdó ẹ bá ìwò ṣe àdúpẹ́ náwó ẹ̀ báyìí fi á pè ẹ́ àti ẹ̀gí yẹn fi á mọ̀ fẹ́ wá wo di ìgbà wa náà yìí tọwọ́ tẹsẹ̀ báyìí èsùn àṣẹ èsùn aṣúlì ẹ o. Wò ṣe báyìí ó yé ní ẹ wo di àjẹ pẹ́pẹ́ lágbára náà lè dùn mọ́ ẹ. Ẹ báyìí ló tún dà fi àdáhùn dúró bá mi dá ọkọ ẹ ní ẹ̀kan sí mú dédédé àwọn olólùfẹ́ wa pátápátá èyí rò wá dábàá dẹ̀ rí àwọn èèyàn pé fi ẹ̀yàn fẹ́ bóyá àwọn fẹ́ gbọ́ díẹ̀ náà báyìí ó rú wọn lójú o ní alẹ́ ló gba ń bẹ́ẹ̀ à kẹ́yẹ gbọ́ báyìí bàbá sáyẹ́nì nàná ń bẹ́ẹ̀ ní ẹ̀ ń bẹ́ẹ̀ yẹ yìí o kẹ́yẹ ṣe báwa mú ẹ̀ léwọ́ ẹ̀ náà lédè.
Kò ṣe o, orúkọ tèmi, èmi ó ṣe olóyè Kọ́láwọlé Hamzat Akínbẹ̀bíjẹ́ ní Yemọja tòǹdó dèdè pátápátá èyí pé méjì ẹyọ kan ṣe tó orílẹ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí mo ṣe fọ̀nà ẹ̀kan ní ọdún ẹgbẹ́ tí ṣe àbí ìgbà ẹgbẹ́ tí ṣe bẹ́ẹ̀ bá ti mójú ẹ̀yàn ọmọ pé ìyá wá yìí mo inú mo dùn sí ẹ fọ̀fi ohun èyí ọ̀pọ̀lọpọ̀ àìyí amẹ́hùnbà nẹ̀ ní àlàyé ya ṣe lórí àdí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́kàn ẹ̀ dáfà sí oyè jíjẹ. Gẹ́gẹ́ bí ṣe mo ṣe fọ̀ àbá ìyé okú aláṣẹ ọgbà gbọmọlà ẹ lè dánù kan ṣe òlú ó gbọ́dọ̀ ní àwọn lóyè àìsíkàkẹ́ òun ọbẹ̀ pè é ọlọ́ba ní kálukú ṣe dáadáa àwọn ní olówó ńlẹ̀ bí dáa ló wà lódùn yìí wà lè ń kó ẹrú ẹ̀ mọ́ ọlọ́ọ̀ni ibi tó wà rí bẹ́ẹ̀ lẹ́yìn mo dì mú àsìkò yìí kàmú tó mú àwọn ènìyàn wa pátápátá ètì yòówù lì yòówó kó pátápátá oyè dàbá ti ń lọ ẹ́ sàmú ó sàn lọ ẹ́ ló gbà ló wá sàn òlu ẹ ló kọ ẹ lè rí àkọọ́lẹ̀ rere kò lú Ọlọ́run lè dùn mẹ́kẹ́ á wà pẹ̀lú wa dédé o. À ń ṣe òlé ṣe òlé ṣe ó tiwọn náà èní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Nígbà bá tó àsìkò àti fọ̀fi náà wá ṣe dáadáa kò Oǹdó ẹni fẹ́ wọn ní àfẹ́tì.
Àmín o Jésù.
Inú mọ́dún gan à ń ṣe ojú àti wọn o.
Wò ṣe báyìí. Wo ṣe báyìí, ó ní àtìgbọ́ náà tí ẹ̀ ń bà mí lé Yemọja ti Olóńdó ń àwa yìí ọ̀fọ̀ oyè tó bá rú ojú déédéé oníbàmí ló ti tú lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ló ti ṣàlàyé ẹ̀ lúfẹ̀mí bẹ́ẹ̀ níbi mo ti wá ní bá fẹ́ joyè mo lè joyè àti kò fi é ṣe ọní bá nírònù kan òní ẹ̀fẹ́ alẹ́ mi joyè ọ̀nà mú ẹga dónógó dé pé fi wá ẹ̀ Sáwọn ènìyàn ẹ lè fi àwọn níbẹ̀ àti fọ̀fin àwọn àgbàlagbà ẹ̀ fọ́ ẹ̀yìn ọ̀nà bá tí a mú ọ̀nà bá joyè àkọ́kọ́ ṣe ọ̀nà yìí ló lè mú ló lè darí àárín inú ilé ẹ̀, ló lè ṣojúṣe inú ilé ẹ̀, ló mọ̀ ló lè ṣe ètò ní inú ilé ẹ̀. Ọ̀nà yìí ẹ̀ ń joyè ó ṣe àwọn akíkanjú ènìyàn ló pé fi àwọn mọ̀ ẹ̀tọ́ wọn ní ẹ̀tọ́, àwọn dẹ̀ mọ̀ fún bẹ́ẹ̀ násìkò bẹ́ẹ̀ dẹ̀ ṣe, násìkò bẹ́ẹ̀ dẹ̀ ṣe. Àṣẹ déédéé àwọn ènìyàn wa pátápátá, ìyẹn tí rò wá náà tẹ̀ kàn, ojú wọn èmọ̀ ní fọ́, etí wọn èmọ̀ ní dí o, títí dòjọ́ mojọ́ ìyí àtú ká bá wa pàdé nínú ètò Sọ̀mọ̀rí Ìlú láti iléeṣẹ́ Ayọ̀jẹ́ Tẹlifíṣàn. Òun ní ẹ̀rọ ẹ̀tí tó yìí ẹ̀ ó kọ́ tèmi ọmọ wọn ṣe Olúwa ṣe òlẹ́jà Lady Queen nágbà lọ́lẹ́dùnmọ́ ẹ̀ wé ayọ̀ àti àlàáfíà òun ni à ń pàdé yìí o. Ó dàbọ̀.